Ayẹ̀wọ̀n àìgbé èbó ń ṣe wọ́n, torí téèyàn bá gbé èbó ni tó bá wọnú kí náà pè màá ṣí fún yín bíi tí n bá lè rí, but definition simply Ní tẹ́ ẹ bá Google ẹ̀, ẹ rí i pé wọ́n sọ pé the ìtumọ̀ constituted authority nìyí o.
nínú Google.
Ṣe fẹ́ mọ̀?
Bẹ́ẹ̀ni.
A constituted authority is any representative or officer who has been properly appointed or elected under the constitution for the government of that country's citizenry or the society. Now, kí ni ìtumọ̀ yẹn? Ni pé n tó ń pè constitution, legal, legitimate, ẹn tó bá yàn, irú bẹ́ẹ̀ ṣe wà bí ń sìn, you are the constituted authority for interviewing me, torí wọ́n yàn ẹ́, iléeṣẹ́ ẹ̀ ló allow ẹ̀. So ẹnikẹ́ni tó bá ti yàn kó máa ṣiṣẹ́ kan legally tí wọ́n fọwọ́ sí, Tó fi wà lẹ́yìn ẹ̀, òun náà ń pè constituted authority.
tó fi dẹ̀ back.
Constituted authority wà fún àwọn ẹlẹ́sìn.
So ọ́fíìsì yẹn tán hold ní.
Yes, ìwọ ni representative yẹn. Bẹ́ẹ̀ náà ni constituted authority wà fún tradition. Olúbàdàn sìn of Ìbàdàn land is the one constituted to be the Olúbàdàn of Ìbàdàn land. It's a constituted authority. It's a traditional authority. Ẹ ti get it?
Bẹ́ẹ̀ni.
There is religious authority. Gbogbo àwọn bàbá wa Abíára, àwọn tó Adébóyè, they are all constituted authority, but traditional wà.
Adébóyè. Religious.
Then religious ó wà, then charismatic authority wà. Are you getting me? Where out of your charisma, you are the one that sets the pace for people.
And people look up to you.
Ẹ̀hẹ́n, n tó ń pè bẹ́ẹ̀ nìyẹn. So kí ló wá bí ń jọ yẹn tí mo fi lo ọ̀rọ̀ yẹn, tí mo fi láwọn èèyàn wa ẹ bóyá àwọn ògbó èbó ni ṣe rí jọ yẹn, ẹ rí i pé ìlú yìí ti ń bàjẹ́.
Láfíríkà díẹ̀. Value
Value system wa ti break down. Àwọn ọmọléèwé wá láti LAUTECH. Mo ti ràn wọ́n lọ́wọ́ tẹ́lẹ̀, àti fowó lẹ̀, àti ṣe gbogbo ẹ̀. Mo wá sọ fún wọn pé kí lẹ tún jà sí? Àti fún yín lówó, àti ṣe gbogbo ẹ̀. Wọ́n ṣà ń pariwo làwọn kan wá ní, "Ah, ẹ̀yin ṣọ́mọléèwé lẹ́yìn?" Wọ́n ní ẹ̀. Mo ní, ẹni tó dàgbà jù nínú yín, tí ò bá ń ṣe kó fàgbà ara kàwé o, kò yẹ kó ju ọmọ ọdún 25 lọ. Pé kò sẹ́ni tí mi lè bínú yín sìn náà, pé ká tiẹ̀ wá lẹ́ẹ̀ ní ọ̀wọ̀ fàgbàlagbà, ó yẹ kẹ́ ẹ lọ́wọ̀ fún the constituted authority ìlú yìí tí
Which is the seat of the governor.
Exactly. Sí ti governor ni the authority that is constituted. So it's like ìgbà tí brother mi, Governor Makinde, lọ LAUTECH tó ń pariwo, ó ní ṣé wọ́n lè ṣe bẹ́ẹ̀ sí constituted authority? Kò mọ̀ pé òun gan lòun constituted authority. Òun ló ń jẹ́ bẹ́ẹ̀ náà, because òun ló represent wa.
Òun ló jókòó lẹ́kọ̀ọ́ yẹn sí.
Unless ó bá ń sọ pé òun wà bẹ́ẹ̀ illegally. Are you getting? Tó bá wà níbì kan legally, you are the one constituted to be there.
As the authority.
As the authority. Kò dẹ̀ wà láéláé, yóò máa roll ni. Ṣó ti ìgbà tẹ́yìn náà sọ̀rọ̀ sí ẹni gómìnà àná, ṣé àná wá lè ní gómìnà ní tiwa náà?
Bá tún
Gómìnà látún ti ń dúró.
Ah, a lè parí ọ̀rọ̀ yẹn. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ibi tá a tiẹ̀ bá dé yìí, ó ti lápẹẹrẹ. Ọlọ́run bá ò ní fi ṣàṣemọ́.